Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
So please let me share this chat. Let's start with Portable. Wọ́n ní Fọlọ́runṣọ́, Fọlọ́runṣọ́ tó ń figi ọ̀gẹ̀dẹ̀ tó fi ń gun ọ̀pẹ. Òun ni ọ̀rọ̀ Portable. It's so sad how Portable started and where he is at the moment. Portable jọmọ kan tó jẹ́ wípé even when others are criticizing him, when people have something bad to say about him, nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn, he is ugly, he is dirty, he is this, he is that. I just found a way to just love this guy. I don't know why. Maybe because of his wretched background, and he managed to pull through out of that wretchedness to carve a niche. He pulled through out of that wretchedness to carve a niche for himself, and that gives me a soft spot for him, right? Ó jẹ́ kí n like ẹ̀. But ìgbà tó ti wá di pé you always call people out, even people who have been there, àwọn tí wọ́n ti ṣoore fún, people who mean well for him, àwọn tí wọ́n ṣó jẹ́ kí n máa ní kíní díẹ̀díẹ̀ fún, even though that the love I have for him supersedes all his shortcomings, right? But ọmọ tó bá ti ń warun kì, everybody will come out. People who genuinely love this boy, they will come out, they will tell him, do this, stop doing this. Even his lawyer, there was a time that his lawyer had to put up a write-up ní orí social media pé being a lawyer to somebody like Portable is kinní kan kinní kan. I don't know how the guy put it. If I still check my archive, I should have it there. Wípé kéèyàn jẹ́ lawyer to somebody like Portable pé iṣẹ́ ni, because the more you try to defend him, the more offense he commits. The more you try to defend Portable, the more offense he keeps committing. So it is difficult to be Portable's lawyer. Ẹ wo nǹkan tí Portable ṣe. Portable have been getting away with assault. Assault is a criminal offense in Nigeria. Anywhere in the world. Anywhere in the world, assault is a criminal offense, especially when the person now sustain injury. Portable have been assaulting people. I don't know if it's because ibi tí ó rò wípé, where is your star button? Oh, you can't find it. Oh my gosh, I don't know. Ó tún ti ṣẹlẹ̀ nìyẹn o. Me, I don't know. Maybe they've reported it o. I don't know. Me, I'm not even seeing anything gan. Yeah. Thank you, Rose Abedo. How are you, sis? Ẹ kújọ́ mẹ́ta mà. So, bóyá nítorí fame yẹn, ibi tí Portable ò lérò, Portable ti ṣe oríṣiríṣi iṣẹ́ kó tó jẹ́yàn. Ó ti ṣiṣẹ́ bólà, ó ti ṣe picking pocket, ó ti ṣe conductor, ó ti ṣe oríṣiríṣi iṣẹ́ kó tó wá find the niche music yìí, kó tó gbogbo àwọn tí wọ́n dẹ̀ wá ṣe lóore, all the people tí wọ́n ń wo bó ṣe rí, tí wọ́n ò wo ìwà ẹ̀, tí wọ́n ò ṣe kíní, tí wọ́n dúró fún. Even though, yes, àwọn ẹlòmíì, especially all these already made celebrity, wọ́n máa ń wá bí táwọn náà ti máa jẹ ni. Ẹni tí wọ́n bá rí i pé ògo ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń buyọ̀, gbogbo wọn ló máa fẹ́ gbẹ́nu sí, wọ́n máa fẹ́ ganu sí. Àwọn náà máa fẹ́ lo opportunity yẹn láti rake in some amount of money to their own pocket. Gbà fún múrí ni gbà fún bàdà nílé ayé. Jẹ́ kí n jẹ nílé ayé. Do you understand? If people are ripping you off and you yourself, you are seeing your own small small, òun rí títí ẹ, your situation is changing, your status is changing from where you started from. 50-50 nìyẹn. O ò lose, àwọn náà ò lose, oníkálukú ń ṣe kí ni, ó ń bá títí ẹ lọ. So bí mo ṣe ń sọ lọ, Portable ti ń ṣe kinní yìí, ó ti ń ṣe tipẹ́. He has been assaulting people, kò tiẹ̀ regardless of the age, àtọkùnrin, àtobìnrin, àgbàlagbà, ọmọdé, pásítọ̀, wòlíì, àlfàá, ládéládé ni Portable ti ń assault, either verbal assault or physical assault ni Portable ti ń ṣe, and he has continued to get away with it. I thought èyí tó ṣe fún man pastor kan, tó fún man yẹn ní man pastor kan tó fọ́ létí, that went viral last year, I thought that was going to be a turning point for him to become a better version of himself. So I feel that was going to be the turning point for him. But no, ọmọ alétí lápá ni Portable. If Portable like, let him cry blood. If Portable like, let Portable cry blood. Portable needs to be put in his place. Portable needs to be do what? He needs to be put in his place. I mean, in his place. He is not bigger than the law of Nigeria. Agbèfọ́ba wọn ń jẹ́ iṣẹ́ ara wọn, even though sometimes àwọn ẹlòmíì máa ń lọ ń jẹ́ iṣẹ́ ara wọn. But when you have all evidence showing that these people are not on their own, they didn't come to do this job on their own, they didn't send themselves. If they are working, if they are working for government, oh, their office is just, I don't know. You can just go to their office and say that, ah, mi ì mọ̀ bóyá àwọn tó wá sí ọ́fíìsì mi o àbí àwọn tó wá sí ṣọ́ọ̀bù mi o, tó wá harass mi ní last week o, mi ò mọ̀ bóyá ẹ̀yin lẹ ń rán wọn o. Wọ́n wá o, wọ́n gbégbá, wọ́n ní wọ́n gbégbá báyìí, wọ́n ṣe this, wọ́n ṣe that o, wọ́n sọ nǹkan báyìí o, tí mo dẹ̀ ń rò wípé kò jẹ́jẹ́ bí ni wọ́n ti ń rán wọn. Do you understand? That would have made sense. But because Portable have been getting away with a lot of assault, either verbal or physical, on social media, so he feels that he's above everybody. If he likes, even though àánú ẹ̀ ń ṣe mí o, ìgbà tí mo rí ibi tó ti ń sunkún tó mi Portable sunkún. Ọmọ líle, Portable ọmọ líle sunkún lénìí, mo rí omijé Portable. Even though he can be a drama king, even though he can be a drama king, but I feel these tears is genuine. These tears that is coming out of his eyes is very genuine because he knows what is ahead of him. And me, I do not pity him. The government needs to do the needful. They need to put Portable in his place. Ẹ bá mi tag Nigeria Police sí. Ẹ bá mi tag Nigeria Police sí bíbí báyìí. Portable needs to be dealt with. Ẹ wo kábíyèsí kan tán ní ọlọ́pàá ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. One kábíyèsí like that in Ogun State. They said he used to be a police constable officer. So he feels that he has the government, he has the police under his width. He feels that he has the police under his armpit. So he can do and undo to people. Ẹ wá wo bọ́lọ́run ṣe fi ṣẹlẹ́yà. Adé orí ọba báyìí, inú kíní ló ti ń kingdom àwọn ará Ifọ̀ báyìí. Àwọn ará Ifọ̀ inú jail, inú nílàró, inú jail ló ti ń kingdom wọn bẹ̀. Ilẹ̀ ń yọ̀, ilẹ̀ ó ṣe kí ni, ó ń yọ̀. Ẹni tọ́lọ́run bá ti fún ní agbára, ìkan ló máa ṣe tó ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìkan ló máa ṣe tó ò ní ṣe mọ́. Me, I don't even know the king until he was apprehended by the police tí wọ́n charge sí court. That man is in court now. Wọ́n ní kò lè meet up pẹ̀lú that kábíyèsí. They said he couldn't meet up with the bail bond tí wọ́n fún. He couldn't meet up. That means that if he could not meet up, he would have to be there for another 6 months for assaulting somebody. Kò sí béèyàn ṣe lè bíyàn nínú tó. Don't be the first person to do to attack. Don't be the first person. Ẹ wò yẹn nísìn, ó ti ń ṣe tipẹ́.
Bàbá àgbàlagbà ó tiẹ̀ kọ́kọ́ dákúnlẹ̀, which is well under traditional ruler, whether you are 100 years, as long as the person is a king, you bow. But bàbá yẹn kọ́ ló fi tìdùnnú àtẹ̀dọ̀ ẹ̀ fi kúnlẹ̀, ẹ̀yin lẹ dá kúnlẹ̀. Father to some people, father to some people, ẹ dá kúnlẹ̀ ní àárín ní in, I don't know. As if that was not enough, the Kábíyèsí now even assaulted the elderly man, bàbá àgbàlagbà yẹn. Look at it now. The government of today, they are kicking against all manner of assault. The government of today. Hey, sis, how are you? Happy Sunday. The government of today, they are kicking against all manner of assault. Kábíyèsí ìlú kan nísìnyí, tó bá máa fi dé, tó bá yẹ pé ẹni tẹ́nu ń kùn, bóyá throne tó occupy yẹn gan, bóyá kò tọ́ sí. And these people are even under the government. All these traditional rulers, they are collecting salary from the government. So what will now make you think that you are one special being? Tí o bá ní lo humility, tí o lo humility láti fi rule àwọn èèyàn ẹ, o ò lo ẹ̀sọ̀ pẹ̀lẹ́, you feel that you are in that era of tí wọ́n máa ń bury àwọn èèyàn sí kíní, àbí tí wọ́n máa ń banish àwọn èèyàn nílùú. You think that is the age that we are in. Yes, they assaulted the old man. Now, he's ó wà ní kíní. The government is the government that pays their salary. So mi ò wá mọ tí kábíyèsí yẹn jẹ yó tó fi wò wípé òun ju gbogbo àwọn tó wà nínú ìlú yẹn lọ when you are under the government. Ẹ̀yin tó jẹ́ wípé the society is not even in your favour already. Yes, the society is not in their favour. All these traditional rulers. So ó yẹ kó rọra máa ṣe ni àwọ̀lúmàtẹ́ ló yẹ kó jẹ́, ìwọ̀n ara ẹ̀ ló mọ̀ wá máa rọra máa ṣe. Ó ti assault ẹni yẹn nísìn, kábíyèsí yẹn ń sìn, ó wà níbi tó ti ń fi ẹ̀wọ̀n lògbà pẹ̀lú orí adé. Àwọn ọlọ́pàá ò dẹ̀ mọ́ ṣáìdá tó bá ti wà ní kérémọ́njé, tó ti jail ẹ̀, tó ti sentence ẹ̀, taṣọ-taṣọ ló máa gbà lára ẹ̀ àti fìlà. No special treatment ní cell. Bí wọ́n ṣe gbà lọ́wọ́ olówó, tó ṣe gbaṣọ lára olówó ló máa gbà lára tálákà. Bó ṣe gbà lára tálákà ló máa gbà lára olówó, as long as you are in cell gẹ́gẹ́ bí ọkùnrin. Ó máa ṣí fìlà ẹ̀. Ẹ wo ibi tí ìgbéraga, èmi ni mo tó yìí, kò sírù mi. Ẹ wo ibi tó reduce kábíyèsí yẹn dà nísìn. Will he come back from cell or be jail or detention and remain the same? No, his ego has been bruised already. Wọ́n ti bruise the ego kábíyèsí yẹn, so he cannot come back and remain the same. Àwọn tí wọn ò tó sọ̀rọ̀ sí nísìnyìí, because the government have dealt with him, wọn a máa sọ̀rọ̀ sí, ẹnu ẹ̀ ò ní tọ̀rọ̀, ẹnu ẹ̀ ò ní tó, ẹnu ẹ̀ ò ní kàlù mọ́. Yes, because wọ́n ti humiliate ẹ̀, government ti humiliate ẹ̀, government ti embarrass ẹ̀, government ti bruise ego ẹ̀ as a king. Hey, Mọ́mí Adéṣọlá, ẹ kújọ́ mẹ́ta, happy Sunday ma. And that is the same thing. Boy kan tí wọ́n ní blogger ní lórí Twitter tó sọ̀rọ̀ against police, àwọn ọ̀rọ̀ àlùfàǹṣà, àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé kò lè substantiate. And when the police try to enforce the law, some people will go and gather themselves and say that they are restricting my freedom of speech. What is coming out of that mouth, that freedom that you think that you have? What are you saying? Hello? Hello? Something that you cannot substantiate, you cannot defend, you can't, oh lè defend nǹkan tó ń sọ yẹn. How do you come and say that Freedom of speech. Yes, you can have your freedom when you say certain things. But freedom after what you have said is not what is guaranteed. Just like what happened to that Kabiyesi. The Kabiyesi assaulted the person. Yes, he did. He had his freedom of doing it at that moment. But did he have the freedom after doing it? No. When you say some things tí ò sí ẹ̀rí fún tó lè fi back ẹ̀ up pé ibi tí mo ti rí kinní yìí ni. And as if that guy ó dìídì díẹ̀ àwọn police ni àmì tí ẹ̀ mọ orúkọ ẹ̀ ìtọ́nà ń gbé káàkiri táwọn kí lorúkọ mosquito activist yìí, Dèjì Adéyanjú. Dèjì Adéyanjú, I went through your, ẹ bá mi tag Dèjì Adéyanjú, maybe after my chat I will tag him. I went through Dèjì Adéyanjú's write up, and nínú write up yẹn, from head to toe, ìwọ fúnra ara ẹ tó bá ní ká sọ ọ̀rọ̀ tó kọ ní Yorùbá, ó sọ̀rọ̀ ó jẹ̀bi. Kọ́ bá ní pé kó túlẹ̀ ní Yorùbá, Dèjì Adéyanjú, gbogbo ọ̀rọ̀ tó kọ from head to toe, ó jẹ̀bi. I don't know what activism is and you people are portraying. Activism that is supporting bullying. Activism that is supporting libeling. Activism that is supporting blackmailing. Activism that is supporting saying something that you cannot substantiate, something that you cannot defend. Ká tiẹ̀ wá ní àwọn activism tó jẹ́ wípé maybe mathematics ni wọ́n kà tí wọ́n lọ gbégbéṣẹ́ activism. Maybe you will say that, okay, they don't know so much. But activism that you claim to be a lawyer, activism that you claim, activists that claim to be a lawyer, as a lawyer, you should know better. So when government decide to do their job, to apprehend people that have flouted the law or acted against the law of Nigeria, some people will go and gather themselves and be saying that they are fighting for them. That they are fighting for them. There is no sense in it. N tí mo tiẹ̀ tún wá rí tó wà very laughable on his page, that is so very laughable and demeaning to his own person as a lawyer. Wọ́n ní òun petition USA, òun petition UK government, òun petition EU that they should not allow certain person to travel to where. That is so very laughable. Very, very laughable. To go to where? Àwọn ni wọ́n ránṣẹ́ ni. Are those people that you are tagging, are they the one that employed him? Is it US government ni wọ́n employ Nigeria Police? Àti ẹ̀sìn lè sọ UK. Yes, UK is because àwọn UK kinní náà ni wọ́n train àwọn Nigeria Police. Àwọn ni wọ́n fún wọn ní tàjé lọ fún wọn ní grounds of their practice. A sì lè sọ pé okay, maybe one way or the other, the UK police or the UK government may have some sort of relationship or connection with Nigerian police, not US. Not US. Something that is àwọn nǹkan tó wà shameful that even when you sit back as a person, I don't know, maybe he's doing that to impress some people. Maybe Deji Adeyanju is doing that to impress some certain people. I don't know. But what he put up on his page, he should go there and read comments. He should go under that post and see public opinion against him. People should stop making a mockery of yourself under the guise of Under the guise of activism. Stop making a mockery. He who, àbí ẹ̀yin náà kan lẹ sọ ní ẹ̀yin lọ́ọ̀yà, he who must ṣe kinní kan, he who must assert must, ẹ bá lọ jẹ́ kí n Google ẹ̀. He who must assert, ṣe báwọn àwọn kinní ni wọ́n ń sọ, ẹ̀yin lọ́ọ̀yà náà lẹ sọ, is under your Latin maxim, is under your Latin maxim. He who kinní kan, he who must assert must prove, àbí báwo, must prove or ẹ kí n Google ẹ̀. Ẹ̀hẹ́n, he who assert must prove. Ẹ̀yin lọ́ọ̀yà lẹ sọ, he who assert must prove. So what is the activism all about when you are a lawyer that you are supposed to know well? They say, wọ́n ní pé bí mo ṣe gbọ́ o, wọ́n ní guy yẹn, wọ́n ti kọ́kọ́ mú, wọ́n ti kọ́kọ́ arrest ẹ̀ nígbà tó kọ́kọ́ sọ àwọn nǹkan kan. Wọ́n dẹ̀ ṣàlàyé fún un gẹ́gẹ́ bíi pé okay, maybe he is oblivious of what has happened. Wọ́n náà sọ nǹkan kan fún un. Wọ́n ní bí wọ́n ṣe release ẹ̀ tán báyìí, he now went outside to commit even more grievous offence, as if he was challenging the Nigeria Police to do their worst. Now they are doing their worst. You people are, yes, he who has that must prove. Thank you.